نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعاذنا الله جميعا من النار. أيها المستمعون الكرام، هناك آيتان عظيمتان مختلفتان في القرآن، في سورتين مختلفتين، لكن بين هذه الآيتين العلاقة المتينة، والناس عنهما غافلون، مع أنهما بمثابة إنذار وتنبيه وإيقاظ للناس من الغفلة والنوم، ليصححوا حياتهم في الدنيا وعاقبتهم في الآخرة. فالآية الأولى في سورة القيامة، حيث قال الله سبحانه: أعوذ بالله من الشيطان الرجيم، يقول الإنسان يومئذ أين المفر. والآية الثانية في سورة الذاريات، حيث قال الله سبحانه: ففروا إلى الله إني لكم منه نذير مبين. نسأل الله السلامة والعافية، فاستغفروا الله إنه هو الغفور الرحيم. All praises and adoration belong to Allah, who in His infinite mercy has granted us to witness today's Jumu'ah, being the Jumu'ah assigned to be delivered at the 11th edition for Al-Hikmah Students Da'wah Community. We pray Allah subhanahu wa ta'ala to grant these youths, to grant them success in this life and in the hereafter. They are trying their best in calling people to the path of Allah subhanahu wa ta'ala. They are like Ashabul Kahf. When Allah subhanahu wa ta'ala says, Innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda. They are youth trying to do their best. It is left for those of us that we are not part of them, among the elders, to listen to their da'wah. For this Jumu'ah, a topic has been assigned. Dearest Muslims, the topic has to do with two verses in the Glorious Quran. These two verses, they are different verses in two different chapters of the Glorious Quran. One of the verses is an answer to the other.
Allah subhanahu wa ta'ala has used these two verses to awake mankind from their slumber. Allah subhanahu wa ta'ala has used these two verses to draw the attention of man to the occurrences in this world and the occurrences in the hereafter. Even though mankind, we are still sleeping. We shall continue to sleep until the angel of death comes to take the soul away from man. Then the question will not be able to be asked, and the answer will not be able to be provided. The essence of these two verses is that Allah subhanahu wa ta'ala has given the two in the glorious Quran for mankind to reform their life, to live a comfortable life, to live a life full of happiness, to live a life full of achievements, full of happiness, full of achievements, and to meet Allah on the day of judgment full of happiness with achievement and contributions. The first verse in Surah Al-Qiyamah, Allah subhanahu wa ta'ala says, mankind shall be saying on the day, Ayna al-mafar, where to flee to? Where is available for us to settle? Where is the place for us to escape? Where to run to? Where is that place that will shelter us away from the tremor and the tribulations on the day of judgment? Allah subhanahu wa ta'ala says in the second verse in Surah Al-Dhariyat, Allah says, Fafiru ila Allah. The first one is asking a question. Ayna al-mafar? Where are we running to? Who are we running to? When are we going to run? When do we determine that we are going to run, we are ready to run? The second one is telling us, Fafiru ila Allah. Fafiru ila Allah, run to your Lord Allah subhanahu wa ta'ala. Even though in Surah Al-Qiyamah, Allah subhanahu wa ta'ala has answered that question. يَقُولُ الْإِنسَانُ يَوْمَئِذٍ أَيْنَ الْمَفَرُّ؟ Allah says, إِلَىٰ رَبِّكَ الْمُسْتَقَرُّ. But that answer, we cannot live between Mafaru and Al-Mustaqar. But Mafaru and Firar in Surah Al-Dhariyat, Allah subhanahu wa ta'ala says, Aina al-Mafaru Fafiru. Allah subhanahu wa ta'ala has created man in the best form. Take into consideration the two verses, they are going to be the basis for the discussion of our today's khutbah. The topic of the khutbah is Aina al-Mafar? And the answer has been given, Fafiru ila Allah. But we need to know, why are we running? Why are we demanding for a place of escape? Why are we fleeing to a place? Which place are we fleeing to? Who are we going to meet in that place? Who are we ourselves that we are running, that we are fleeing? Who are we ourselves? Allah subhanahu wa ta'ala has created man in the best form, but with different attitude and different thinking. Allah subhanahu wa ta'ala has perfected the soul of man and has made the soul of man to know the truth from falsehood. Allah has made man to know the wrong from the right. Allah has made man to know the good from the bad. Allah has made man to know the evil from righteousness. To know what is clear from what is ambiguous. Allah subhanahu wa ta'ala says, وَنَفْسٍ وَمَا سَوَّاهَا فَأَلْهَمَهَا فُجُورَهَا وَتَقْوَاهَا قَدْ أَفْلَحَ مَنْ زَكَّاهَا وَقَدْ خَابَ مَنْ دَسَّاهَا. And by the soul which Allah subhanahu wa ta'ala has created in due proportion, and has made the soul according to some Mufassirun. Some said Allah has made Adam to differentiate the right from the wrong. Whoever differentiates the right from the wrong and uphold the right, قَدْ أَفْلَحَ مَنْ زَكَّاهَا. Such a person has triumphed.
has succeeded in life. وَقَدْ خَابَ مَنْ دَسَّاهَا. And whoever corrupts his soul, Allah subhanahu wa ta'ala says, such a person has put his soul in destruction. Allah has promised guidance for mankind, often and often. Beginning from the day we descended from the heaven to this earth by Adam and Hawa. Allah subhanahu wa ta'ala says, "Ihbitu minha jami'a, fa imma ya'tiyannakum minni huda, faman tabi'a hudaya fala khawfun alayhim wa lahum yahzanun." Allah subhanahu wa ta'ala says, go ye on the earth surface. My guidance shall be coming to you often and often. Whoever follows my guidance shall have no time, no an attempt for him to be grieved and to exercise any fear. With series of guidance of Allah subhanahu wa ta'ala through his prophet and messengers and the righteous ones among mankind, man has been showing different attitude and thinking in all ramifications. We are showing things socially. We are showing negative things academically. We are showing negative things intellectually, morally, economically, psychologically. We are showing different things against what Allah subhanahu wa ta'ala has laid down for man. Because Allah subhanahu wa ta'ala has given us that freedom of will. It is this freedom of will that Allah subhanahu wa ta'ala is going to question on the day of judgment. That is why mankind and the jinn, we are going to be responsible to be accountable before Allah subhanahu wa ta'ala. Other creatures of Allah, they are not going to be accountable before Allah subhanahu wa ta'ala. Ayna al-mafarru fafiru ila Allah. Genuinely, in the contemporary society, there is no peace and harmony. I said genuinely, there is no peace and harmony. If there is peace in a place, go and check the peace. The peace is based on corruption. The peace is based on injustice. The moment someone who is at the receiving end of the injustice raises an alarm, that peaceful place will become not peaceful. That is the kind of world that we are experiencing today in our own contemporary society. There is no settlement, no comfort, no happiness, no joy. There is no regard for dignity and no regard for honor, no respect and no mercy, no consideration, no favor from anybody, no truthfulness and no trustworthiness among mankind individually and collectively. Who can point to someone in the society who is happy in the society? Who? Even the one you think is happy in society, go and check his life very well, will tell you, I am not happy. The society we feel is happy in the contemporary society will tell you, we are not happy, we are only managing. Things are upside down in the contemporary society. Religious houses are no more religious houses. Matrimonial homes are no more matrimonial homes. أين المفر ففروا إلى الله. Educational circles are no more educational circles. Political arena are no more political arena. Marketplaces are no more the same as markets. Health places are no more the same as health places. No security in the daylight, no security at night. In the street while walking, nobody is safe. In the car while traveling, you are not safe. أين المفر ففروا إلى الله. عباد الله، إن كان الأمر كهذا, if our situation is like this في هذه الدنيا in this life, فماذا يكون أمرنا بعد الموت؟ How shall our affairs be after death? If our contemporary life, our immediate life is like this, that nobody is safe. The father is not safe from the evil works of the mother, of the wife.
Husband is not safe from the evil deed of the wife. The wife is not safe from the evil deed of the husband. Parents are not safe from the evil deeds of the children. The children are not safe from the evil deeds of their parents. The leaders are not safe from the evil works of their led, and the led are not safe from the evil actions of the leaders. Ayna al-mafar.
Fafiru ila Allah. Do we realize the fact that this life is a place of work? We are in this life to work. And definitely, if we work, definitely we must get reward. But do we know where we are going to get the reward? We don't know. We only have the faith that Allah subhanahu wa ta'ala has said, and Rasul sallallahu alaihi wasallam has said, that there is a place for reward. Allah subhanahu wa ta'ala says, إِنَّمَا نُطْعِمُكُمْ لِوَجْهِ اللَّهِ لَا نُرِيدُ مِنْكُمْ جَزَاءً وَلَا شُكُورًا إِنَّا نَخَافُ مِنْ رَبِّنَا يَوْمًا عَبُوسًا قَمْطَرِيرًا. Allah says, فَجَزَاهُمْ بِمَا صَبَرُوا جَنَّةً وَحَرِيرًا. Nobody has ever been to Jannah. But faith has made us to realize and to believe that there is a place for the reward of our actions. Do we believe that we are going to be rewarded for our actions in this life? By faith, the Quran and the Hadith, they prove it to us that there is a place for the reward of action of man. And by nature, the nature is also proving the fact that there is a place for reward. There is a reward for everything being done on the surface of the earth. Death is not the wages of man. Death is not the wages of man. Faith has proved that, and the nature has proved that. If death is the wages of man, how come naturally we discover that the grave, the body of a deceased in the grave, this grave A has not been decomposed, and the body of another deceased, grave B, has been decomposed? What has made the two to be different? What has made the two to be different? Is it not the same act? Allah subhanahu wa ta'ala is talking to us as based on our faith. That's why he says, Alladhina yu'minuna bil ghaib. They are the ones who are going to be rightly guided in whatever they do in life. The happenings at the time of death. Let's leave the happenings on the surface of the earth, even though we cannot leave it. Killings here and there, but we all know that nobody is safe. We continue to ask ourselves, where is the place of refuge? I want to leave Nigeria to another country. On going to another country, that country is not safe too. I want to leave Ilorin to another place. Go to the place, that place is not safe too. I want to leave a house to another house. Leaving that house to another house and go to the place, the place is not safe. I want to leave a school to another school. Go to the place, you discover that the place is not safe too. Ayn al-mafarru fafiru ilallah. The happenings at the time of death has proven to us that there are worries and sorrows, sadness and agony after death. The question is, Ayn al-mafarru, where do I run to when the sadness and worries and sorrows comes to me? Where do I run to? If I do not run to the rightful place on the surface of the earth, can I still run to the rightful place after my death or before my death? That is the question. Ayn al-mafarru fafiru ilallah. Rasulullah sallallahu alayhi wa sallam has made us to realize that there are agony, sorrow, sadness at the time of death. But because of the limited time of this period, this cannot be expatiated. However, let's imagine, take a quick, quick look at the time of death when Rasulullah sallallahu alaihi wasallam was about to die. Aisha radiallahu ta'ala anha said, in a hadith recorded by Imam Tirmidhi, That Allah subhanahu wa ta'ala will not make death to be easy for anyone, the way He has made it easy for Rasulullah sallallahu alayhi wa sallam. Ayna al-mafar. Rasul happened to be the obedient servant of Allah subhanahu wa ta'ala. Rasul said, Inna lil mawti sakarat. Surely there is agony of death. There is pain in death. Rasulullah sallallahu alayhi wa sallam will dip his two hands in the basin of water, bowl of water, and use it to wipe his face. And will be saying, Inna al-mawta la sakarat. Surely there is agony of death. Fafiru ila Allah. Rasulullah sallallahu alayhi wa sallam, he has done his own fafiru ila Allah. Despite that his own fafiru, he still experienced agony at the time of his death. Who are we that we have not done any fafiru? We fafiru ila nasi. We run unto mankind and mankind has disappointed us. We run to the leaders, the leaders have disappointed us. We run to politics, politics has disappointed us. We run to our economy, the economy has disappointed us. We run to friends, the friend has disappointed us. We run to our husband and wife, children, they've all disappointed us. Ayn al-mafar. Rasulullah sallallahu alayhi wa sallam, when Angel Jibril came to him, he asked Angel Jibril, Angel Jibril asked him, how do you feel at this time? Rasul said, I'm feeling better. Rasul now said, O Jibril, if my state is like this as a prophet of Allah, as Khalilur Rahman, how will the state of my people be? Ya Allah. Jibril said, their own state will be worse than the way you are experiencing. Ayna al-mafaru fafiru ila Allah. If you know how to cheat, people continue to cheat. Ayna al-mafaru, you are going to answer the question on the day when your answer will not be used. On the day when you are not going to even be allowed to even talk. Ayna al-mafaru. Allah is asking you now, fafiru ila Allah, you better run to Allah before the day you won't be able to run. Rasulullah sallallahu alayhi wa sallam, when Malakul Maut came to him, because Allah subhanahu wa ta'ala has given that pleasure to his prophet, go to them, ask them, are you going to choose Allah subhanahu wa ta'ala or this world? The ulama, they said, it was only Rasulullah sallallahu alayhi wa sallam alone who chose Allah subhanahu wa ta'ala.
When angel came to him to demand, are you going or you want to wait? When the question was posed to Ibrahim, Ibrahim said, ask Allah, O Malak al-Maut, can Khalilu take the soul of his Khalil? Allah asked the angel Malak to go and tell him back.
Is Khalil. Rasulullah sallallahu alayhi wa sallam did not even say go and ask Allah. He only said, Ila rafiqil a'la. I'm going to meet my creator Allah subhanahu wa ta'ala. Happenings in the grave, they are indicators that the things after death, events, occurrences after death, they are not very simple. They are very complex. They need answer to that question, Ayna al-mafaru, before the death. In the grave, Usman bin Affan was crying one day. They asked him, why are you crying? Beside the grave. When fire is being mentioned, you do not cry. But when grave is mentioned, you cry. He said, in hellfire we are going to be many there. In the grave, I'm going to be the only one there with my deed. Ayna al-mafaru. It is not going to be easy in the room self-contained to be built in a day and to be occupied in that day. It is not going to be easy. Ayna al-mafaru fafiru ila Allah. In the grave, Rasulullah sallallahu alayhi wa sallam said, if there is someone who is going to be saved from the punishment in the grave, it's going to be this sad.
Mu'adh. And with that, the grave will, La ilaha illallah, Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Sad we experience the agony and punishment in the grave to its own level. Ayn al-mafar? Where are we running to for escape? Fafiru ilallah. Run to your Creator before the day you won't be able to run comes to you. In the grave, it's a place of darkness. You need a light in that grave. And the only light you can take along with you is your good deed. Ayn al-mafar? Moving from the grave to the judgment day, human being will be saying, Man ba'athana min marqadina hadha, who has woken us up from our sleep today? Where are we running to? The answer is not far-fetched. It is always beside you. You don't need anybody to tell you the answer on that day. You are running to the judgment ground. Running to the judgment ground. Allah subhanahu wa ta'ala has put some things in place as steps before we enter the judgment ground. Ayna al-mafaru fafiru ila Allah. It is not about what you've gathered in this life or about what you've achieved in this life. It is about your obedience to Allah subhanahu wa ta'ala. Rasulullah sallallahu alayhi wa sallam, when people are queuing, are already preparing to go to the judgment ground, there is a river called Al-Hawd, though the scholars differ on before or after, but let me take one. Before the judgment ground, before the judgment takes place, Rasulullah sallallahu alayhi wa sallam will be given his ummah water to drink from this Al-Hawd, which some Mufassirin they say is the same thing as Al-Kawthar. When people are on the queue, Allah subhanahu wa ta'ala will ask the angels to remove some people from the queue. Imam Qurtubi said, by the time we are being raised from the grave, everybody will be feeling thirsty. Everybody will be feeling thirsty. And the first water for us to see is this Hawd. So everybody, every Muslim will be there, expecting themselves to drink from this river. La ilaha illallah. The angels will come and be removing some people from the queue. Rasulullah sallallahu alayhi wa sallam will be saying, Ummati, Ummati. Oh Allah, they are my people, they are my nation. Allah subhanahu wa ta'ala will say, they are not your nation, you don't know what they've done after you. You don't know what they've caused after your demise. Ayn al-mafaru? We do say, Rasulullah sallallahu alayhi wa sallam, we are going to follow him to enter paradise. Maybe it's going to be our Ayn al-mafaru. For some people, it's not going to be their Ayn al-mafaru. What is going to be their faith? Am I going to be there or you are going to be among Ayn al-mafaru? On the judgment ground, before the judgment itself, it is pointed to the fact that there is no hope for anyone except to go fafiru ilallah. We are calling our attention to fafiru ilallah. But fafiru ilallah does not enter the mind of man. It is fafiru ilan nasi wa fafiru ilal mal. Fafiru ilan nasi, fafiru ilal mal. The way Allah subhanahu wa ta'ala will put things on the judgment ground is enough. Rasulullah sallallahu alayhi wa sallam said, on that day people will be asking, where are we running to? Where do we go to? When Allah subhanahu wa ta'ala has refused to give judgment and will be standing for 50,000 years.
We shall remain standing for 50,000 years. Rasulullah sallallahu alaihi wasallam said, every individual shall be overwhelmed by his own sweat according to the level of his deed. If your deed is good, your own sweat may reach your ankle. If your deed is a little bit like more than that or lower than that, your own sweat will reach your knee. Someone who has no deed, good deed at all, his own sweat will reach his own neck. Ayna al-mafaru? Fafiru ila Allah. Fafiru ila Allah. Fafiru ila Allah. We will run to Adam. Adam will say, he cannot rescue us today. We will run to Musa, run to all the prophets. They will all say, they cannot do anything for us today. We then run to Rasulullah sallallahu alayhi wa sallam. Rasul will then say, Intaliku, let's go to my Lord. La ilaha illallah. The question is, is Rasul your Ayn al-Mafar? If Rasul is not your Ayn al-Mafar, where are you going to be? Where am I going to be on the day where Rasul will only be the only Mafar? Sallallahu alayhi wa sallam. Rasul say, I'm going to ask Allah with the names he's going to teach me on that day. And Allah will say, we place his head down, asking Allah, demanding Allah subhanahu wa ta'ala to give judgment. Then Allah will say, Edfa ra'asak, raise your head, washfa to shafa, intercede today, I Allah am ready to accept your intercession. La ilaha illallah, Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Finally, the modus operandi of judgment on the day of judgment is enough for us to even say, let me do my own fafiru in this world. Don't wait till when fafiru will not be able to be done by you. Allah subhanahu wa ta'ala, la ilaha illallah, yaghfiru man yasha wa yu'adhibu man yasha. The modus operandi of judgment on that day, nobody can say, am I going to be safe or I'm not going to be safe. Fafiru ilallah, inni lakum minhu nadhirun mubin. Seek Allah's forgiveness. May Allah subhanahu wa ta'ala forgive us all. Alhamdulillah, wa salatu wa salam ala rasulillah, nabiyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa man ittaba sunnatahu ila yawm al-qiyamah wa ba'd. Gbogbo tí jẹ́ ọpẹ́ tí Ọlọ́run bá ní, gbogbo tí jẹ́ ìpárá tí Ọlọ́run bá ní ṣe, gbogbo tí jẹ́ agbára pátá Ọlọ́run bá lóní, gbogbo ipò pátá Ọlọ́run bá lóní. Ìwọ tó lágbára lónìí, mà pàgbára rẹ fúngbà díẹ̀ ni. Ìwọ tó wà nípò lónìí, mà pépò rẹ fúngbà díẹ̀ ni. Owó tó ní lónìí, mà pé fúngbà díẹ̀ náà ni. Ìbéèrè tá máa béèrè lọ́wọ́ ara wa òun náà ni pé níbo ni ibùsá sí? Níbo lọ̀nà àbáyọ wà? A ti lo ilé ayé ọ̀hún débi tí ó lápẹẹrẹ tó ní kálukú ń béèrè lọ́wọ́ ara wọn pé ẹ dákun, níbo lọ̀nà àbáyọ wà? Mo fẹ́ kú nílùú mi, mò ń lọ ìlú mi, ìlú mi ò gbè mí, mò ń lọ ìlú mi. Aina al-mafar? Ẹ dákun, níbo ni mo lè lọ tó lè gbè mí? Níbo ni mo lè lọ torí mi ó ti sun wọn? Níbo ni mo lè lọ kẹsẹ̀ mi ó ti débi rè? Níbo ni mo lè lọ tí màá ti débi tó gò mí wà? Aina al-mafaru? Fafiru ila Allah. Oríṣiríṣi ìbéèrè yìí là ń béèrè lọ́wọ́ ara wa. Kí ló fà tá fi ń béèrè lọ́wọ́ ara wa? À ń béèrè tó pé kò sí fọkànbalẹ̀ láyé má. Ọ̀rẹ́ sọ̀rẹ́ kò sí fọkànbalẹ̀, ọmọ àyá sọ́mọ àyá kò sí fọkànbalẹ̀, ọmọ kí ó sáàfà kò sí fọkànbalẹ̀, àáfà sọmọ kí ó kò sí fọkànbalẹ̀, olùkọ́ sákẹ́kọ̀ọ́ kò sí fọkànbalẹ̀, akẹ́kọ̀ọ́ sólùkọ́ kò sí fọkànbalẹ̀, olórí sọmọ ẹ̀yìn kò sí fọkànbalẹ̀, ọmọ ẹ̀yìn sólórí kò sí fọkànbalẹ̀, olówó sí tálákà kò sí fọkànbalẹ̀, tálákà sólówó kò sí fọkànbalẹ̀. Oníkálukú ń wá ọ̀nà àbáyọ káàkiri. Ọ̀nà àbáyọ táwa wá fúnra wa òun ni ká pọmọ ẹlòmíì ká pa lẹ́kún ká lè bá àríyá ayé tiwa jẹ́, ká pọmọ ẹlòmíì ká pa sáyé ká lè bá àríyá ayé tiwa, ká lè bá àrí gbé. Fàfírù ilallah, ayna al-mafaru. Ìgbà tó wá pa ẹlòmíì tó pa sáyé, ǹjẹ́ o ti rí ayé gbé bí? Ìgbà tó gbapò lọ́wọ́ ẹlòmíì tí wọ́n fi débẹ̀, ǹjẹ́ pò náà sunwọ̀n fún ọ bí? Ìgbà tó dẹ́mi ẹlẹ́mìí lógbòdò tó fi lówó, ǹjẹ́ o fọkànbalẹ̀ lówó ọ̀hún bí? Ìgbà tó bá tẹni ẹlẹ́ni jẹ́, Kó o lè bá a rí tó ń fẹ́. Ǹjẹ́ o padà rí nǹkan ọmọ àbó padà rí? Ìgbà tó rí bóun ló ṣe rí lọ́wọ́ rẹ̀? Ayna al-mafaru. Ṣé ọ̀nà àbáyọ wà ní gbogbo nǹkan tá a pè lọ́nà àbáyọ láyé? Ṣé ọ̀nà àbáyọ ṣó wà ní gbogbo nǹkan tá a pè lọ́nà àbáyọ láyé? Aṣọ owó di kò ṣe má ní, aṣọ ipò di kò ṣe má ní, aṣọ ọlá di kò ṣe má ní, gbogbo nǹkan lásọ di kò ṣe má ní. Kódà a ti sọ ìwé di kò ṣe má ní. Òun ló fà tákẹ́kọ̀ọ́ fi jíwèé wò. Kò ṣe má ní níwèé. Ta ló fi yé wa pé kò ṣe má ní níwèé? Ta ló fi yé wa pé kò ṣe má ní lówó? Kò ṣe má ní nípò. In tí ò ṣe má ní òun lè dáhùn tá a fẹ́ jọ dáhùn lọ́wọ́ ara wa lónìí. Níbo lọ̀nà àbáyọ wà? Ọ̀nà àbáyọ ò sí níbi kankan àfọ̀dọ̀ Ọlọ́run ọba Allahu fàfírù ilallah. Sá padà, sá tètè lọ sọ́dọ̀ Ọlọ́run ọba tó dá wa. Òun ló ní owó tí ò ní náwó, òun ló nípò tí ò sí tó fẹ́ fipò ṣe, òun ló ní ọlá tí ò ní fi ọlá jiyọ̀. Gbogbo wa tá a wà nípò lónìí, à ń fọlá jiyọ̀ ni, à ń fipò dọ́là, à ń fipò yànyàn jẹ. Rántí ọjọ́ tó bá tó nípò gbapò lọ́wọ́ rẹ̀ tó wà máa béèrè torí pé olówó òun fìyà jẹ àwọn tí ò lówó. Rántí ọjọ́ lọ́ba ó gba owó lọ́wọ́ rẹ̀ tó wọ́n ló máa béèrè. Pàápín ipò láyé oníkéèyàn lò kéèyàn fi kú. Tó bá kú sógbépò náà lọ ni. Olórí kan ló kú láìpẹ́ yìí, ká tó sí wọ́n ti yẹ lòmíì tí ó gbapò lẹ́yìn rẹ̀ ló bá tán. Tí wọn náà bá lọ bí ó ṣe ṣe fún ọ náà nù. Ayé nàlùmọ̀fàrù, kí lọ́nà àbáyọ tó ń bẹ fún ọ gangan níbi tó wà máyé tó wà máyà tó jẹ́ káwọn ẹrú Ọlọ́run kún rí mímí kárí gbèsè ayé lò? Kí ló ní tó ń gbè? Kí ni nǹkan náà káwọn kan ò ti ní rí ẹ̀ lánàá tí wọ́n sì padà parẹ́ pẹ̀lú rẹ̀? Ipò lórí ni, ṣé kò fẹ́ tó ti Fìràwọ́n náà ni? Nínú àwọn tó jẹ́ kèfèrí sọ́lọ́ ọba, nínú àwọn tó jẹ́ ẹrú Ọlọ́run ọba, ṣé kò fẹ́ tó ti Sùláímánà ni? Kọ́rúnà, ṣé kò fẹ́ tó ti Kọ́rúnà ni? Nínú àwọn tó jẹ́ kèfèrí Ọlọ́run, nínú àwọn tó jẹ́ ẹrú Ọlọ́run, owó rẹ̀ fẹ́ tó ti Àbámọ̀ bùnà Áwòfù ni. Ẹni tó kúrò ní Mákà pẹ̀lú owó àtọ́lá tó filẹ̀ ní Mákà tó dé Màdínà tí ó rí nǹkan tí ó nà, ṣùgbọ́n wọ́n gbọ́ yé pé àlùmọ̀fárù àwọn ọ̀dọ́ náà ọba ló wà, kì í ṣe bí nǹkan lé ayé. Ànábì fi dọ́ọ̀rẹ́ pẹ̀lú sàábé kan ará Màdínà. Sàábé sọ fún pé, sábọ́nà ọ̀bẹ́ àsọ fún pé ìyàwó mi, àwọn ìyàwó mi ní tọ́ka sí kan tó bá wù ọ́ ń bẹ̀, mo ṣetán láti kọ́ ọ́ kó o sì máa fẹ́ lójú ẹsẹ̀. Ẹ má jẹ́ abínú pásìkò fẹ́ lọ díẹ̀ torí pé àwọn akẹ́kọ̀ọ́ wa ni wọ́n ń lo òní, ká sì fún wọn láǹfààní láti pé kí wọ́n fi ṣe nǹkan fẹ́ ṣe. Tá a bá sọ tòní má, a lè má sọ mi mà láyé. Ẹ bá gbọ́ tòní, ó lè má gbọ́ mi mà láyé. Fún ẹjẹ́ gbọ́ tòní, kó kálukú sì farabalẹ̀. Èyí tá a fẹ́ dì mí pé níbo lọ̀nà àbáyọ wà? Ṣé bí owó tó ń lé lọ̀nà àbáyọ wà ni, àbí bí ipò tó wà yín má lọ̀nà àbáyọ wà? Àbáyọ náà á sọ fún sáàbù pé tọ́ka mi sí ọjà, Ọlọ́run fa àlùbáríkà sí ẹbí àtọ́lá rẹ àti dúkìá rẹ, tọ́ka mi sí ọjà, jẹ́ kí mi náà lọ rà kí n lọ tà. Lẹ́yìn àsìkò díẹ̀, Abrahamu padà di olówó débi pé lẹ́yìn ìgbà táwọn bí kú tán sallallahu alaihi wasallam, àkọọ́lẹ̀ gbọ́ pé Abrahamu wọ ìlú Madina níjọ́ kan pẹ̀lú àwọn èròjà ẹrù tó lọ rà. Ó ń wọlé sílùú Madina, gbogbo Madina ń rọ́ kìtàkìtàkìtàkìrà. Ìyàwó àjọ bẹ̀rẹ̀ náà, kí ló ń ṣẹlẹ̀? Wọn Abrahamu ló ń kó ọjà wọlé. Ìyàwó àṣà ni àwọn ọmọ táwọn ó sọ torí pé àwọn tí bọ́tà Nábì sallallahu alaihi wasallam sọ wípé lẹ́yìn ìgbà táwọn tó kù bá wà àlìjánà tán, òun làbàmọ́ ó ṣe máa fàbọ̀. Wọ́n wá bẹ́ẹ̀ lọ yóò ní pé òun ṣèṣirò nǹkan tóun ní ni. Àwọn tí wọ́n gbọ́rọ̀ lẹ́nu Aisha wọn lọ bá Abrahamu sọ Abrahamu wọn bá ìyàwó Aisha ọgbẹ́ lára pé ṣé òótọ́ ló gbọ́ pátá níbi sọ bẹ́ẹ̀? Ó lóòótọ́ ni. Abrahamu ní gbogbo tí mo kó wọ̀lú Mọ̀dínà lónìí kó máa jẹ́ tìjọ mùsùlùmí.
Ayna al-mafar? Èlò ló ń gbà tó sọ ẹ di ọba máwọn èèyàn lórí? Èlò kí ló ní gan tó gapá sáwọn èèyàn? Kí ló ní gangan? Kí ni nǹkan ọ̀hún? Mo fẹ́ mọ nǹkan tó ní. Kí ni nǹkan ọ̀hún? Eléyìí báwọn ẹni àná bó ṣe lò gbé sí ayé wọn, wọ́n lò bẹ́ẹ̀, wọ́n gbọ́ yé pé ayna al-mafaru àwọn ila Allahi, ọ̀dọ̀ Ọlọ́run ọba làwọn ń padà sí. Ìdùnnú dà láyé lónìí bí ká lólé ayé ọ̀hún gbélé ìdùnnú ọ̀hún dà. Ìyá ó sùn, bàbá ó sùn, kílẹ̀ tó mọ́, ọmọ ti pàyà, ó ti pa bàbá. Torí kí ni? Ó ń wá ọ̀nà àbáyọ. Ayna al-mafaru rẹ̀, inú owó ló fi sí. Olórí ti fi ayna al-mafaru títí ẹ̀, ó ti fi síbi ipò rẹ̀. Gbogbo alamọ tó ń ṣẹlẹ̀ ní láwùjọ wa Nàìjíríà. Àwọn kan ń béèrè fowó, wọ́n ní òṣòwò, ẹnìkan sì ń kó tó lọ ní ìlọ́po ọ̀nà mẹ́ta mẹ́rin owó tán ní òsì. Ayna al-mafaru fafiru ila Allah. Ṣùgbọ́n ìgbà máa sọ pé ẹ má lọ sọ́nà tó jìn. Àbújá jìnnà, Èkó gan jìnnà, kódà Ọ̀yọ́ jìnnà, Ìlọrin gan jìnnà. Agbègbè rẹ tó ti ń ṣe wáàsí gangan ní tí kọ́kọ́ má pẹ̀rẹ̀ rẹ. Ohun tí òun ṣẹ̀tọ́ rẹ tó gbà sọ́wọ́ bò ló ti rí ayna al-mafaru rẹ. Àwùjọ rẹ bóò náà ti rí ọ sí. Ìgbà tí láyé tá à ń lò tó bá rí báyìí, tá a wà nú mọ́tò, táyà rí mọ́tò lò, tó ní kálukú ń páyà, à ń rìn lójú mama, à ń páyà bóyá tàbá gbọ̀kadà ilé ìnísìn, bóyá yóò fi ákáṣífì, yóò fi nu síìtì fún wa, bóyá yóò fẹ̀yìntì wá tá a pòórá àmà. Ayé nàlìmọ̀fàrò, níbo la lòdé tá à ń béèrè, níbo la àbáyọ? Tí láyé tá à ń lò bá rí báyìí láyé, ẹ dákun tó tọ́ lọ́wọ́ ọba, ta ló lè wòye sí ohun tí yóò ṣẹlẹ̀ lẹ́yìn láyé tá à ń lò yìí, kó wá sọ fún wa? Ìdí ní táwa tá wà láyé lónìí, pàápàá jùlọ tá a lò ní ayé lọ́wọ́lọ́wọ́ lónìí, ó yẹ kí gbàgbọ́ ojú ìgbàgbọ́ táwọn tàná lọ, torí pé a ti rí nǹkan táwọn ẹni àná ò rí. Àwọn sàbẹ̀ ń bẹ Ọlọ́run bá nígbà táwọn sọ gbólóhùn kan fún wọn, Ọlọ́run ilé ànábì àfẹ́ sí láyé ńgbà tó ń sọ yìí, ilé ayé ọ̀hún làwa wà yìí, ayé nà lè máa fáwọn wa. Ìgbà tó nàbì fẹ́ kú, ànábì ti fàfíìrù títí ó ti ṣe sọ́dọ̀ Ọlọ́run kánábì tó kú. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, ànábì náà mà tún wà ní òní àgbà tó fẹ́ kú. Ànábì ń sọ pé ìnira máa ń bẹ fún kù, tí ìbá fẹ́ kú, ikú mà nira, ìnira mà ní ikú mà jẹ. Ẹjẹ́ tí ìṣànáká kíyèsí ogun. La ilaha illallah. Ń tá fi mọ̀ pé fàfíìrù ila Allah ìdájọ́ lọ́nà àbáyọ wa. Ẹni tó lówó tó fẹ́ kú, ó máa kú ni. Ìbẹ̀rẹ̀ tí ò ní ló ti rẹ́rìn ló fi kó. Ẹ̀dá kan tó tọ̀lọ́ ṣówó ló mú wájú ni àbí àìló ló mú rẹ́rìn kó? Ẹni tí wọn ò dùngbà tó wà láyé, tí ò rí tọ̀sán tààrọ̀ jẹ, tó bá rí jẹ láàárọ̀, tó di jọ́ kejì, tó jọ́ kẹta kó tó rí jẹ. Ayọ̀ tó ń wọ̀ lọ́jọ́ kan náà ló wọ̀ níjọ́ méjì, ìjọ́ mẹ́ta, ìjọ́ mẹ́rin. Gbèsè lórí gbèsè ló fi ń ṣègbésí ayé rẹ̀. Àti ẹni tó já sí pé pẹ̀lú owó inú ìdùnnú ló wà, la fi ń ṣàlàyé fún wa pé ní fàfíìrù ila Allahi ni, kì í ṣe fàfíìrù ila nas àbí fàfíìrù ila mal. Kì í ṣe ká sáré lọ síbi owó àbí lọ sí ọ̀dọ̀ ọmọ èdè ènìyàn rárá. Ẹ ṣẹ́ orí padà sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó dá èèyàn, ọba tó ní owó. Ibẹ̀ lọ́nà àbáyọ wà fún wa. Tá a bá ní ká wá wò títí láti fi kú tó fi dénú sàárè, tó fi di pé ká pònú sàárè bọ́ sígbà tá a bá fẹ́ dúró rojọ́, tó fi di ọjọ́ ọ̀dájọ́ gangan, tó tún fi di àsìkò tó lọ́ba ó dájọ́, a mọ̀ wípé ila rabbika yawma idhinil mustaqar yunabba'ul insanu yawma idhin bima qaddama wa akhar. Kí ló bá sọ? Ọlọ́ni pé kódà walau alqa ma'adhira, gbogbo àwíjàre tó lè láyé, ẹni owó tọ́yà Ọlọ́run tó ga yóò tọ́yà rẹ̀ wò. Fàfírù ila Allahi ayna al-mafar. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá pátá ni wọ́n fi àsìkò kí ẹ̀yin tá jẹ́ akẹ́kọ̀ọ́ fún àgbékalẹ̀ tí ẹ tó fẹ́ gbékalẹ̀ lọ́dún yìí. Kí Ọlọ́run bá kó bá wa ṣe dáadáa fún yín, kó.
Kó fún láṣeyọrí rẹ̀ ṣe. Ọ̀rọ̀ yóò bá dùn pọ̀ tó bá já sí pé gbogbo akẹ́kọ̀ọ́ àwọn náà ni wọ́n kópa níbi àwọn nǹkan tẹ́ fẹ́ ṣe. Eléyìí jẹ́ ìwòye sí kan tí ilé ìwé wa tí a gbọ́dọ̀ wòye sí. Gbogbo akẹ́kọ̀ọ́, nǹkan kan tó kó wọn papọ̀ òun náà ni ẹgbẹ́ tá à ń pè ní ASDAC yìí. Kì í ṣe Ọ̀ṣun State, kì í ṣe Ọ̀yọ́ State, kì í ṣe Kano State, kì í ṣe faculty kìíní kan. Eléyìí ló kó gbogbo wọn jọ tó tún jẹ́ tẹ̀sìn. Òun ló tún lè jẹ́ ọ̀nà àbáyọ kan láti tún gbèsè ayé àwọn ọmọ ayé ṣe. Àní kí wọ́n wà láàyè kan tó já sí pé kò yẹ kí auditorium gba àwọn ọmọ ìtàn máa ń ṣe program ọjọ́ Wednesday wọn. Ipa wo la fẹ́ kó tí ọ̀rọ̀ yóò fi ṣeé ṣe? Ipa wo la fẹ́ kó láti fi ran àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí lọ́wọ́? Wọ́n ń lọ tí wọn ọdún 4 wọ́n lọ, wọ́n fi àwálẹ̀. Ọdún kẹwàá lọ́dún kọkànlá mi ládìkímá, àwọn ASDAC ti lọ, wọ́n ti lọ, wọ́n fi nílẹ̀. Ṣùgbọ́n nǹkan ṣe kò pé ní àkáǹtì wọn, ẹni tóbi náà ṣe wọ̀n ní pọ̀ ní àkáǹtì mi. Àfijọba làwọn bá fi bí ọlọ́wọ́n bá kọ́mọ̀ kó fún láṣeyọrí ṣe. Gbogbo tẹ́ gbà lérò láti fi ta àwọn akẹ́kọ̀ọ́ ẹgbẹ́ yín jí kúrò níbi oorun tí wọ́n ń sùn, kúrò níbi igbó mímu, kúrò níbi ìwọ̀kuwọ̀, kúrò níbi ìsọkúsọ, kúrò níbi ìwàkíwà, kúrò níbi ìṣekúṣe. Kọ́lọ̀ kó máa fún yín ṣe, kó jẹ́ kẹ́ ẹ rí ṣe, kọ́lọ̀ kó jẹ́ kẹ́ ẹ rí ṣe. Tẹ́ bá rí ṣe, kọ́lọ̀ kó wá fi àlùbáríkà sí fún yín, kó má parẹ́ lẹ́yìn yín lójú ní àtẹ́yìn, kọ́lọ̀ má jẹ́ ó parẹ́. Kọ́lọ̀ kó wá tóbi ìjọ kan ṣe rẹ̀. Bàbá tó lọ́ba tó fi iléèwé tó ti paṣẹ wọn tó gbé kalẹ̀, Ọlọ́run ló gbé kalẹ̀, tó ti paṣẹ wọn tó gbé kalẹ̀, tó wá fi ṣèwọ́gbọ́n orúkọ wọn, abẹ́rẹ́ nínú àánú rẹ̀, bàbá náà bá a lọ́ra ẹ̀mí wọn, bá a ṣe àlékún àlàáfíà rẹ̀ fún wọn. Fàfíìrù tí wọn bá wa jẹ́ kó jẹ́ ọ̀dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekẹ́lá, má jẹ́ ó jẹ́ fàfíìrù ila nas wà fàfíìrù ila mal. Ọlọ́run bá a ṣe àfọ̀mọ́ ẹ̀mí wọn kó jẹ́ nítorí tìrẹ Ọlọ́run ọba tó la rẹ̀ ga, ṣe àlékún àlàáfíà rẹ̀ fún wọn láyé ń bí. Tí wọ́n tún pàdé ìwé Ọlọ́run ọba àlekẹ́lá, jẹ́ kán báyọ̀ ní ìwé Ọlọ́run bá pàdé. Àwọn tí wọ́n wà nípò lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń darí ètò Al-Hikmah lọ́wọ́lọ́wọ́, bẹ̀rẹ̀ látòrí ẹni tí ó jẹ́ ọ̀gá pátá, dákun bá a ṣe fàfíìrù tiwọn náà, bá a ṣe ní fàfíìrù ila Allah, má ṣe ní fàfíìrù ila al-mal, má ṣe fàfíìrù ila nas. Wọ́n tóbi ìjọkọ̀ ṣòro ọlọ́ọ̀bá wọlé àníkù rẹ̀, wọ́n lápẹ́ kò sẹ́ni tó lè ṣe àfihàn ọlọ́ọ̀bá tún àlámọ̀rí gbogbo wọn ṣe sí dáadáa, tó wọn sọ́nà síbi fàfíìrù ila Allah, tó wọn sọ́nà síbi fàfíìrù ila Allah. Ibẹ̀ làṣeyọrí wọn wà, ibẹ̀ làṣeyọrí Al-Hikmah wà. Ẹnì kọ̀ọ̀kan wa ṣe fàfíìrù wa ila Allah ìwé ọlọ́ọ̀bá, má ṣe fàfíìrù wa, má ṣe síbi owó, má ṣe síbi ipò, má ṣe síbi ọlá, má ṣe síbi nǹkan tí yóò mú wa jìyà níwájú ìwé ọlọ́ọ̀bá tó láàrẹ ga. Wà tóbi jọ́kọ̀ ṣe ìwé ọlọ́ọ̀ wọlé àníkù rẹ̀. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Qumu ila salatikum.
Jazakallah khair. Barakallah. Sallu ala nabiyil karim. Gbogbo ọpẹ́ pátápátá Ọlọ́run ọba lónìí. Ìkẹ́ àti ìgẹ̀ là ń tọrọ fún Ànábì wa Muhammad, ẹni tọ́lọ́run rán sí wa láti lè wá yọ wá kúrò nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kọ́mọ́sà lọ bá Ànábì wa Muhammad. A dúpẹ́ fún Dr. Saheed tí wọ́n kírun fún wa lénìí, tí wọ́n ṣe ìmáàmù fún wa. Àkíyèsí tí wọ́n pè wá sí àtàwọn àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo apátápátá, ẹ̀san sísọ ọlọ́mọ́sà bá san, ẹ̀san gbígbọ́ ọlọ́mọ́sà san fáwa náà la tóbi lọ́dọ̀ Ọlọ́run. Nínú mísà tọ́lọ́n distinguish gbogbo tírà, Alukurani òun nìkan òun náà ni tírà tí a lè tẹ̀lé tá a fi lè padà sọ́dọ̀ Ọlọ́run. Àwọn àfáà àgbà tí wọ́n wá tú Kùránì wọn pọ̀.
Nínú àwọn àfáà tó yẹ pé Kùránì wọ́n fi tú Kùránì, inú ẹ̀ ni Alimami Shinkiti wà, nínú ẹ̀ ni Alimami Alalusi wà, tí wọ́n máa fi Kùránì tú Alukuránì. Nínú Alukuránì ọ̀nà pọ̀ rẹpẹtẹ tí Kùránì ti ń béèrè ìbéèrè tí sì ń dáhùn fúnra rẹ̀. Irú ẹ̀ ni wútúbà tòní ìgbé dání. Bàbá wa wòye sí àyà tí ìmáàmù fi kírun fún wa wípé ta lẹ fẹ́ padà sọ́dọ̀ rẹ̀, Al-Gafuru Rahim. Òun náà lẹni tó pé ìmọ̀ ṣàforíjì ẹ̀ṣẹ̀. Bàbá fẹ́ padà kí láá ṣe? Àjọ wípé ká bọ́ọ̀lù gbogbo jágbajàgba kúò, ká wá padà sọ́dọ̀ Ọlọ́run tí máa ṣàforíjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run máa ṣàforíjì ẹnìkọ̀ọ̀kan wa. Wútúbà tòní yìí tí wọ́n fi dálé lórí wípé àwọn ọmọ wa tó jẹ́ ASDAC, tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ wọn, wọ́n ń fi ìgbésẹ̀ yẹn lé orí Ashabul Kahf, innahum fityatun amanu bi rabbihim wa zidnahum huda. Àkíyèsí tí ìmáàmù pè wá sí ẹ, àkíyèsí tó lágbára ni o. Èyí tó ṣe pàtàkì fún àwọn ọmọ wa ó ní kí wọ́n gbé ẹsẹ̀ lórí ntọ́lọ́hún fẹ́ àti ntọ́lábì Muhammad sallam fẹ́, kí wọ́n darapọ̀ mọ́ àwọn ASDAC láti lè pèpè sí ojú ọ̀nà ti Ọlọ́run ọba àti ti ànábìwá Muhammad. Gbogbo àdúrà tí ìmáàmù ṣe fún ẹ̀yin ọmọ wọ̀nyí nínú útúbà lónìí, Ọlọ́run ṣàmúlò ọlé àṣẹ. Jẹ́ kẹ́yìn náà lè wà nínú àwọn tí wọ́n jèrè kápẹ̀yàn sójú ọ̀nà tọ́lọ́run. Ìpè sójú ọ̀nà tọ́lọ́run iṣẹ́ ńlá ni o. Ayẹ ìrákà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá lè pè sójú ọ̀nà Ọlọ́run, wa man ahsanu qawlan mimman da'a ila Allah wa qala innani minal muslimin. Tẹ́nìkan bá lóun ní bàbá sọ̀rọ̀sọ̀rọ̀, Al-Qur'ani bàbá sọ̀rọ̀sọ̀rọ̀. Tẹ́nìkan bá lóun ní bàbá pèdèpèdè, Alukurani ní ń pè yẹn sójú ọ̀nà tọlọ́run. Ẹ tí bá pè yẹn sójú ọ̀nà tọlọ́run gan-an ní bàbá sọ̀rọ̀sọ̀rọ̀. Pẹ̀lú gbogbo ìgbìyànjú tí àwọn ọmọ yìí ń ṣe, Ọlọ́run má jẹ́ kí ìgbìyànjú yìí já sásán. Wọ́n la tóbi lọ́dọ̀ Ọlọ́run ọba. Ẹ darapọ̀ mọ́ wọn o, ẹ darapọ̀ mọ́ wọn kẹ́ ẹ lè wà nínú àwọn tí wọ́n sáré padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ayé al-mafar, ibo lẹ́wàá gbà tó bá dọjọ́ tí èèyàn mọ̀ sọ pé ńbo làá wàá gbà, ńbo làá tó gbà lónìí. Ọlọ́run jí ẹ wà nínú àwọn tó yẹ pé firru farru ila Allah, wọ́n sá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba lè wọ́n sá padà lọ bá o. Òun lọ́ba tó yẹ pé tí ń bá ń fi accusation tí bá ń fi ìyà jẹ ìwé tó máa pè é. Ẹ̀san sísọ Ọlọ́run mọ́mọ́sà bá san ìmáàmù wa, ẹ̀san gbígbọ́ Ọlọ́run mọ́sà san àwa náà. Àwa dúpẹ́ fọlọ́run, a dúpẹ́ fọlọ́run lábẹ́ ọ̀brẹ́là ibi tí àwa náà wà yìí náà ní Al-Hikmah Yunifásitì. Àwọn bàbá wọn Ọládúméjì, Ọlọ́run mọ́sà bá ṣe dáadáa fún wọn, bá san wọ́n lẹ́san ibi tí wọ́n dálẹ̀ yìí. Mọ́ ṣe ní ìbàlẹ́jọ́ burúkú fún wọn ní ọjọ́ àlìkìyámọ̀, ṣe ní ìbàlẹ́jọ́ dáadáa fún wọn. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀. Àdúrà tí wọ́n wá ṣe fún gbogbo àwọn principal officers bẹ̀rẹ̀ látòrí fíìsì wa tọ́jú òní wakọ̀wakọ̀, òun náà ni wakọ̀ Al-Hikmah lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àwọn kọ̀ǹdọ́tọ̀ pátápátá bẹ̀rẹ̀ látòrí DVC wa àti rẹ́gísírà tí ń lọ àti rẹ́gísírà tí ń bọ̀ àti bọ́sà àti Liberia, Ọlọ́run wọ́n sábà ṣe dáadáa fún gbogbo yín o. Látòbí lọ́dọ̀ Ọlọ́run wọlá ìsìn àníkó rẹ̀. Á tọrọ fún gbogbo àwọn elétò pátápátá tó fi dórí àwọn dàrẹ́tọ̀ Arrauf tọ́pọ̀ náà lábẹ́ ọ̀bẹ́là rẹ̀ náà l'Al-Hikmah ti ń sẹ̀mí. Ọlọ́run mọ́sà ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa láìsí àníkó rẹ̀ o. Àwọn stúdẹ̀ntì wa, gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti lè jẹ́ kí Al-Hikmah wà nínú àwọn ìjọ tí wọ́n wà lìjánà, Ọlọ́run mọ́sà jẹ́ kó ṣeé ṣe fún wọn. Ọlá tóbi lọ́dọ̀ Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta wa astaghfiruka wa atubu ilaik.
Jazakallahu khairan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We appreciate Imam Dr. Saeed Badmus. May Allah subhanahu wa ta'ala continue to increase in knowledge and understanding and continue to guide him to the right path of Islam and never shake his footings. And we ask Allah subhanahu wa ta'ala to grant this Jum'ah as an act of ibadah.